Tí a ò ẹ fojú ló ń jẹ ayọ̀ jẹ lórí ìkànnì yìí o, Ṣòkòtì TV YouTube channel, Ẹ̀rìmọ̀sẹ̀lẹ̀kẹ̀, ètò tó yà kí lálá pẹ̀lú olólùfẹ́ yìí o, Abdulrasaq Adéwálé Ṣòkòtì, alágbẹ̀dẹ ọ̀run, àdìrà ètò bí ẹni ṣàna ìyàwó. Ẹ máa wò kàn nìyí láti ìgbàdégbà o, bó ṣe ń fọ̀rọ̀ wérọ̀ pẹ̀lú lọ́balọ́ba àtàwọn àgbààgbà nílẹ̀ Yorùbá, tó tún fètò ẹ̀ wá ìrànlọ́wọ́ fọ́pọ̀lọpọ̀ tó níṣòro, àti gbogbo ọ̀rọ̀ tó ń lọ tó ń jà ràìnràìn láwùjọ wa. Gbogbo ẹlẹ́ ó máa wò lórí ìkànnì yìí o, Ṣòkòtì TV YouTube channel, ẹ máa wò ó.
Ẹ kú ojúmọ́, ẹ̀yin èèyàn mi. Mo ní ká tó bẹ̀rẹ̀ recording láàárọ̀ yìí, kí n sáré fi kankan tó yín létí, ìròyìn tó ń gbóná fẹlifẹli. Ètò kan wà lórí Sokoti TV, ètò ìgbẹ́jọ́ òun la pè ètò ìgbẹ́jọ́. Kí lètò ìdálé lórí? Tí ẹ bá ní issue láàrin ọkọ àtìyàwó, láàrin bàbá àtọmọ, láàrin ìyá àtọmọ, láàrin ọ̀rẹ́ méjì tí kò ṣeé yanjú, tá a fẹ́ gbé lọ ilé ẹjọ́, tá a fẹ́ gbé lọ police station, ọ̀nà wà tá a lè fi yanjú ẹ̀ láàrin ara wa ní tùbí ìnùbí lórí Sokoti TV. Ẹ jẹ́ ká subscribe, kẹ́ ẹ wo ohun tètò yìí dálé lórí. Ètò kò sí ní tó lè le títí tí ò ní dẹ̀rọ̀, kò sí ní tó lè gbóná títí títí tí ò ní tútù. Please subscribe to Sokoti TV. Ẹ gbádùn ara yín. Ètò ìgbẹ́jọ́ òní program, Sokoti Alágbẹ̀dẹ Ọ̀run òní presenter. Ẹ gbádùn ara yín gbà síbẹ̀.
Ẹ kú dédé àsìkò yìí o, gbogbo ọmọ káàárọ̀ òjíire. Mo kí yín nílé lóko lẹ́yìn odi. Ẹni tá a bá wí fún, kọ́lọ́run jẹ́ kó gbọ́. Ẹni àṣà tá a sọ̀rọ̀ fún, ọba lókè jẹ́ kó gbà. Níjọ́sí mo ṣe fídíò kan, mo pe àkọlé rẹ̀ ní "I see a tomorrow". Mo ní "I see a tomorrow". Mo wá ń sọ àwọn tomorrow tí mo rí yẹn. Mo sọ bó ṣe jẹ́ wípé ogun ó wáyé nílẹ̀ Yorùbá against ogun tí a mọ̀ọ́mọ̀ ń sá fún tàwọn Fúlàní yìí, pé ogun ẹ̀sìn ó bẹ̀rẹ̀ ní ilẹ̀ Yorùbá. Mo ti sọ, iṣẹ́ mẹ́ta ni mo ti sọ̀rọ̀ ogun ẹ̀sìn tí mo dẹ̀ ń fi ré. Mo dẹ̀ tún sọ wípé ìwọ Ọlọ́run, dákun, má jẹ́ kí n sọ, má jẹ́ kí n padà sọ wípé ṣé bí mo ti sọ fún yín o. Èyí tó yà mí lẹ́nu jù ni pé àwọn gómìnà wa, ọ̀pọ̀lọpọ̀ wọn ò ṣe dáadáa rárá. Ìdí tẹ́ ẹ dẹ̀ fi mọ̀ pé wọn ò ṣe dáadáa, nígbà tẹ́ bá bẹ̀rẹ̀ sí ní wo sinimá yìí, ẹ̀yin ló rí pé wọn ò ṣe dáadáa. Ẹ dákun, ẹ máa bá mi ká lọ.
Ẹlẹ́dàá ni mọ́, mo ká lóko lórí òrìṣà. Ẹjọ́ gbọ́dọ̀ ẹ̀ Mo gbé mi, mo gbé mi, mo gbé mi, mo gbé mi, ọ̀rọ̀ sọ́mà yá màá. Mo ti wúlẹ̀, ọlọ́dọọdọ́, àṣẹ ọjà ìgbèrè. Ọ gbọ́dọ̀ tún gbẹ bọ́ mọ́. Mo gbé gbogbo ẹbọ mi. Mo fi òòṣà, mo fi ẹ̀, mo mú kí aṣọ kan gbogbo. Kí a má ṣe rí ẹlẹ́dàá ni mọ́, mo ká lóko lórí òrìṣà. Ẹjọ́ gbọ́dọ̀ ẹ̀.
Ó ní òun kó àṣẹ kúrò nínú òrìṣà, òun gbèmí àṣẹ tí ẹ mọ̀ pé àṣẹ wà nídìí òrìṣà, nínú òrìṣà. Ó lóun gbèmí, òun gbèmí, ó kó àṣẹ kúrò nínú òrìṣà, ó wá gbèmí. Ó lóun ò ní jẹ́ àgọ̀kú sáà tí ìjà ni ṣẹ́ẹ̀ tí ìjà ẹ̀ mọ̀ pọ̀ wá dán ògùn wò ni. Ah, Olúwa o! Oríṣiríṣi ọ̀nà ni kálukú ń gbà tí fi ń wá orúkọ rẹ̀. Ilé ayé ilẹ̀ wà ńgbà kan ńgbà tí Bọ̀bọ́ kan ní òun fẹ́ lọ mú kìnìún lọ́gbà ẹranko ńbàdàn, tó ṣe já tí kìnìún kọ́kọ́ yíjú padà, tí wọ́n rò pé kìnìún fẹ́ máa wọnú ilé lọ ni, tí kìnìún rámú lédè kan, òun ni kìnìún fi ṣe oúnjẹ àárọ̀ ọjọ́ náà. Tó bá jẹ́ pé ó jẹ lọ́njọ́ náà lọ́hùn, ìbá wà nú àwọn the greatest church nsìn. Church yẹn ò bá wà nú the greatest church. Mo dẹ̀ ń sọ fún ẹ̀yin ọmọ Yorùbá, mo ń sọ fún ẹ̀yin ọmọ Yorùbá wípé ẹ̀sìn àjòjì méjèèjì, Ọlọ́run má jẹ́ ó jẹ́ pé àwọn ni wọ́n ó pa ilẹ̀ Yorùbá run. Mo ti ń sọ fún yín o, ẹ gbọ́ ni o. Ẹ̀sìn àjòjì méjèèjì, ẹ̀sìn àjòjì tí mo wí lọ lórí burúkú wèrè tí mo rìlíìsì fídíò rẹ̀ láàsì ló ní mi ọmọ tí mò ń sọ o. Ẹ dákun, ẹ̀sìn tí wọ́n mú wá láti Mẹ́kà, ṣé ìbátan wa ní Mẹ́kà ni? Ṣé kìí ṣẹ̀sìn àjòjì ni? Èyí tí wọ́n mú wá láti Jerusalem, ṣé ìbátan wa ní Jerusalem? Ṣé kìí ṣe àjòjì ni? Ṣé àwa méjì, àwa mẹ́tẹ̀ẹ̀ta look alike? Ṣáàjọ Lárúbáwá? Ṣáwa look like Lárúbáwá? Ṣáà look by àwọn òyìnbó, àwọn Roman? Ṣáà look like them? Òyìnbó, àwọn Christian aláwọ̀ funfun, èwo la jọ lọ́mọ Yorùbá jọ? Ọlọ́run ó jẹ́ a gbọ́. Wàràwàrà yìí ni wọ́n wá bá kó ń bẹ̀. Àsùnwọ̀nà tó fetí màmá ẹ̀gbẹ́ bọ. Èyí ni àwọn oníṣẹ̀ṣe dé táwọn wò pé àà, irú àrífín wo leléyìí? Àrífín leléyìí, irú àrífín burúkú wo leléyìí torí Ọlọ́run? Gbogbo ayé ní gbogbo àgbáálá ayé ni wọ́n ti mọ̀ pé igbó Ọ̀ṣun yẹn ojúbọ oníṣẹ̀ṣe ni, gbogbo inú igbó yẹn igbó oníṣẹ̀ṣe ni. Gọ́fúmẹ̀ntì gbogbo àgbáyé ló recognize ẹ̀ gẹ́gẹ́ bí igbó oníṣẹ̀ṣe. Ibo ni ìwọ pásítọ̀ tó ti wá fẹ́ sọra rẹ di ológo, ó wá gbéra, ó bẹ̀sùbẹ̀gbà, ó ní ìwọ gbé àṣẹ tó wà nù èṣù, ó gbé mi. Ṣé ẹ ti mọ̀ pé ń tọ́ lọ ṣe nìyẹn? Ṣé ẹ mọ̀ pé ó yí i lọ́wọ́ ni? Ó yí i lọ́wọ́ ni náà. Awítaláìwí, wọ́n láwọn sanwó fún gọ́fúmẹ̀ntì. Ah, a mà dáràn o. Ẹ dákun, kí n gó kí lorúkọ gómìnà Ọ̀ṣun? Adeleke. Mo máa ń gbàgbé orúkọ wọn. Àìṣe dáadáa wọn náà ní inú ijó tí n bá sọ̀rọ̀ oúnjẹ ni wọ́n máa ń rántí wọn. Wọ́n á sọ̀rọ̀ alájòta. Ah, Gọ́fúnà Démọ́lá ń jó, Olúwa o. Ah, àwọn jó nìyẹn lórílẹ̀‐èdè yìí. Ó yẹ kó lọ represent wa ní àjòta àti gbogbo àgbáyé. Ijó yẹn mọ́ wọn lára gan, wọn like ẹ̀ burúkú. Gbogbo mọ̀lẹ́bí wọn náà ní ẹ bá wọn like ẹ̀ bẹ́ẹ̀. Àti ẹ̀gbọ́n ọmọ alálùbáríkà tó jẹ́ olórin nínú mọ̀lẹ́bí wọn, tó ń bá ń jó, iṣẹ́ ọwọ́ rẹ̀ ló ń gbé lárugẹ. Ó dẹ̀ fẹ́ borúkọ ọmọ ọlọ́mọ jẹ́. Gbogbo ohun tí ò tọ́ láyé lẹ́ máa ṣe. Látijọ́ tí Emir Àwó tó ti di ntọ́dà, àṣẹ ẹyọ kúrò lórí oyè ò rí pa. Abájọ ń jọ sí ṣé Ọ̀ṣun tá a ṣe gbẹ̀yìn kọ́ ni tẹ́ ẹ fi fi ọmọ Yíbò head committee Ọ̀ṣun? Abájọ, nítorí pé ẹ jẹ́ ẹsẹ̀ kan eruku, ẹsẹ̀ kan ọ̀dà, ọmọ Yíbò kan, ọmọ Yorùbá kan. Yíbò nìyá yín, Yorùbá ní bàbá. Ṣé bẹ́ẹ̀ tí èsì ṣe ti bàbá? Ẹ mọ̀ pé òkè òkú lòkú rè ní bàbá ọmọ lọ́lọ́mọ ni Yorùbá máa ń wí. Ẹ bá mọ̀ ti gbé ti Yíbò wọ̀, káwọn ayé tó bẹ̀rẹ̀ sí ní pariwo, kọ́rọ̀ yóò tó wá bùjọ yín lọ́wọ́. Àbájọ àṣẹ tí ń plan báwọn onígbàgbọ́ ó ṣe gba Ọ̀ṣun, nítorí Kìrìsìtẹ́nì lẹ́yìn. Tẹ́ ẹ̀ bá wa máa plan bí ìjà pé gbàgbọ́ ó ṣe gba Ọ̀ṣun, Wọ́n náà sanwó fún ìjọba, wọ́n náà sanwó fún yín náà o. Governor Adeleke, èdè ń gba owó. Ẹ mọ̀ pé ẹ gbowó lọ àwọn aláàfáà náà, káà náà máa lọ lè ṣe tó bá wù wọ́n bẹ́ẹ̀. Ṣé tí ó bá jẹ́ pé mùsùlùmí nìyẹn, ṣé ẹ lè gbowó lọ́wọ́ àwọn ọlọ́sùn kí wọ́n wá pẹ̀tù ọwọ́ wọn nínú mọ́sálásí? Ẹ lè gbowó lọ́wọ́ àwọn Kìrìsìtẹ́nì káwọn oníṣẹ̀ṣe wá pẹ̀tù ọwọ́ wọn nínú ṣọ́ọ̀ṣì? Ẹ tí ẹ bẹ̀rù Ọlọ́run rárá. Ìyẹn ló fà á táwọn ọmọ Yorùbá náà fi hàn yín pé àwọn èèyàn máa sọ máa le. Àwọn bàbá àwọn náà máa ń ká àwọn lọ́wọ́ kó ntọ́tẹ̀lé rẹ̀.
Agbára Jésù dà níbi tí Èṣù ti jọba? Agbára Jésù dà? Kò sí o, ó ti kú. Ó yá. Ó yá, ó yá, ó yá.
Àbọ̀ ni àbí wọn náà. Àwọn náà ẹ wá síbi Ọ̀ṣun. Ẹ wá ṣiṣẹ́.
Ẹ wá gbé ara yín, ẹ wá lọ.
Ògùn tí bàbá mi bọ́ mo wá bọ́ yìí. Bí wọ́n ṣe gbé ojú
Èsì tẹ́ fẹ́ nílẹ̀ tí rí o.
Ṣẹ́gbọ́n.
Èsì tẹ́ fẹ́ nílẹ̀ tí rí.
Ẹ lè máa ká ní yíyá níbí.
Kí lè wọ́n ṣe
Ẹ wá kí ló kàn yín pẹ̀lú títí wálé?
Ẹgbẹ́ ọ̀sẹ̀ Òṣogbo.
Pásítọ̀ mi kọjá yìí o.
Ó kọjá yìí
Ẹ bá mi nínú Òṣogbo níbẹ̀ náà ni. Àgbo ta tó bá balẹ̀.
Àgbo ta o, kò ní ṣe bẹ́ẹ̀ wọ́n lájẹ náà o.
Kékeré lélẹ́yìí o.
Let's go. Tó bá tún dìgbà mi ẹ̀ tún wá.
Wọ́n sì lè wá dánwò lẹ́sà mọ́. Àti ẹ̀yin òṣìṣẹ́ federal o, àti ẹ̀yin òṣìṣẹ́ ojú odò bàbá ẹ̀ fún ni pé ẹ jọ, tí ẹ bá rí àwọn Christian àbí Muslim tí wọ́n wá sí ìbàyìí, ẹ máa fún wọn ní rules and regulation odò yẹn. Kì í ṣe odò Muslim, kì í ṣe odò Jerusalem. Ṣé ẹ̀gbọ́n mi yá mi mà? Kì í ṣe odò Muslim, kì í dẹ̀ ṣe odò Christian. Ẹ máa fún wọn ní rules and regulation kọ́ mọ̀ ẹ́ pé yes, oníṣẹ̀ṣe ní odò yìí, odò ìṣẹ̀ṣe ni. Ṣé ẹ̀gbọ́n mi sà? Ẹ bá pa kí ẹ gbọ́, wọ́n lè gbọ́ mi dáadáa. Odò yìí ó ṣe odò Muslim, ó ṣe odò Christian, odò ìṣẹ̀ṣe ni. Tó tàbá lọ sí Jerusalem sí, àwọn tẹ̀lé òfin wọn ni. Tàbá dé ẹgbẹ́ bí Israel, àwọn tẹ̀lé òfin wọn ni. Odò iṣẹ́ odò ìṣẹ̀ṣe ni. Tó tàbá bọ̀ àbíkọ́ ìkẹ́ máa wà Christian àti Muslim can come, anybody can come.
Kí lẹ sọ?
Tó tàbá wá rules and regulation ẹ máa tẹ̀lé.
Àlàlá sọ kí ní èmi mọ̀lẹ́ wọ́n ní mo wá sí ìlú ìlẹ̀kẹ̀ ìgbọ́n mo ti fi mọ́ wá ní ẹ.
Àti kó tó dípò sí pé a ní láti lọ síbẹ̀ nígbà tí wọ́n yẹn àti lọ bẹ́ẹ̀ kú síbẹ̀, àti lọ bí ajá sí àti bẹ́ẹ̀ kú síbẹ̀. Ó lè mọ̀ pé yes, wọ́n ìṣẹ̀ṣe oṣù tó lọ́mú iṣẹ́ lẹ́yà, wọ́n ṣe pa ẹ̀sìn, wọ́n ṣe pa ẹlẹ́yà.
Nǹkan táwọn bàbá wa fílẹ̀ fún wa.
Orí gbogbo ọ̀yà wọ́n fẹ́ ṣe sínú tó tiẹ̀, sínú tó tiẹ̀. Wọ́n ṣe lásìkò tí ìkànnì lórí ṣiṣẹ́ mẹ́ta sí ẹ̀ máa ṣe dáadáa. Bí ẹ̀rọ náà láti ṣe ọ̀nà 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 àwọn àjà yìí ẹ̀rọ ọjà wa sókè. A lọ síbẹ̀ complete ní ẹ̀ wọ́n fẹ́ bá ìjà wa. Ẹgbẹ́ lọ́jà ní àárọ̀ rẹ̀ bì, ẹgbẹ́ tuntun àárọ̀ rẹ̀ bì, ẹgbẹ́ tuntun àárọ̀ rẹ̀ bì. Àbájá lọ ẹ̀fọ́ wá sí ìbàyí.
Ẹ ti ṣe tí yín.
Ní o, kò sí ọ̀gbọ́n bẹ́ẹ̀ nínú kan. Àlọ́ ti lọ sí ṣọ́ọ̀ṣì wọn. Jésù ní o, olórí Jésù.
A ti sọ fún páàrẹ̀ tí wọn kó tún padà wá.
Kò síbẹ̀ ní àparòkò.
Àparọ́kọ jẹ́jẹ́ wa la kúrò.
Wọ́n wà ní kò lé ẹ̀ka lọ sódò yẹn, kò sí wàhálà.
Tó two wrong can never make a right. Bó tilẹ̀ jẹ́ pé inú mi ò dùn púpọ̀ sí bí àwọn náà ṣe wọ inú mọ́sálásí lọ, torí Ọlọ́run má jẹ́ kárí láburú. Anything ló lè ṣẹlẹ̀ ńbẹ̀. Anything tó bá ṣẹlẹ̀ ńbẹ̀ yẹn, ẹ̀mí lè bá a lọ. Tán bá báyàn tó pọ̀ nínú mosque, nínú church yẹn, tí àwọn náà táwọn náà pọ̀ wá, tọ́rọ̀ yẹn wá dìjà ńbẹ̀ yẹn, ẹ̀mí mélòó la mọ̀ tó lè lọ? Ẹ̀mí mélòó? Ta wá ní olórí burúkú tó dá gbogbo kinní yìí sílẹ̀? Torí pé Ibi tí ọ̀rọ̀ bá ti ń bọ̀ lèèyàn máa ń wò ó. Nígbà tí ìwọ tó o ò lè gbà kí eléégún máa wá múra nínú ṣọ́ọ̀ṣì tìẹ, o ò lè gbà kó nímọ̀lẹ̀ máa wá múra nínú ṣọ́ọ̀ṣì tìẹ, ṣùgbọ́n nínú igbó ìṣẹ̀ṣe ti àwọn oníṣẹ̀ṣe, ẹ̀yin dẹ̀ láyà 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 láyà. Òkè káwá nígbà tẹ́yin náà débi èṣù yẹn kélé ká ní ẹ bá àwọn ọmọ oníṣẹ̀ṣe tó pọ̀ ńbẹ̀, ẹ̀mí mélòó la mà tó lè ti bẹ̀ bọ́? Títa ni ká pè yẹn, títa ni ká pè yẹn. Now àwọn náà wá ń sìn, wọ́n gé ajá nínú ṣọ́ọ̀ṣì yín, wọ́n ro ẹ̀jẹ̀ ajá sórí agogo orí ìlú yín, orí pẹpẹ, wọ́n bá ń ro ẹ̀jẹ̀ ajá sí i. Wàláì, Jésù ń wò wọ́n ràn ní tí wọ́n fi pa ajá yẹn, tí wọ́n fi ro ẹ̀jẹ̀ ajá síbi gbogbo tó yẹ wọ́n ro sí. Ṣé ẹ mọ̀ pé wọ́n máa ń gbé fọ́tò Jésù kan bẹ̀, ó lajú rẹ̀ báyìí ń wò wọ́n ni tí wọ́n fi ṣe gbogbo tí wọ́n fẹ́ ṣe tán. Tó bá wá bá àwọn eléṣù pàdé ńbẹ̀, tíjà bá dé ńbẹ̀ yẹn, tàbí jà dé níbi tí wọ́n ti kọ́kọ́ pilẹ̀ rẹ̀, ẹ dákun, kí la máa wí lónìí? Ṣé ẹ̀mí tó bá bọ́ sáwàá lè dá padà? Ṣé ẹ̀mí wa gbé láti dá àwọn ẹ̀mí tó bá dá padà? Mò ń sọ fún wa ń jọ́sí wípé ogun tá à ń jà lọ́wọ́ kì í ṣogun àwọn Boko Haram tàbí herdsmen, àwọn Fúlàní nìkan. Ogun àwa ara wa tá à ń jà ara wa pọ̀. Ẹ̀yin pásítọ̀ ńlá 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 tẹ́ ẹ gbà pé ẹ tọrọ bí lọ́wọ́ wa ni, ẹ̀yin mùsùlùmí tẹ́ ẹ gbà pé ẹ tọrọ bí lọ́wọ́ wa ni, ẹ dẹ̀ dìde kẹ́ ẹ pe àwọn èèyàn yín, kẹ́ ẹ mú àwọn ẹran yín yìí so, ẹ má àwọn ẹran yín yìí so, ẹ má àwọn ẹran yín yìí so. Ṣé bá a ṣe máa bá a lọ leléyìí tí àwọn oníṣẹ̀ṣe tí wọ́n bá ń lùlù kọjá lọ, gbogbo ayé ló mọ̀ wọ́n mọ́ tí mo fẹ́ sọ yìí. Tó bá ti wọ mọ́sálásí lọ́ọ̀kan, wọ́n á pa ìlú yẹn, wọ́n á tún wá kọjá mọ́sálásí, tó bá tún ti rìn síwájú dáadáa, wọ́n á tún bẹ̀rẹ̀ sí ní lùlù wọn lọ. Èyí tó fi hàn wọ́n wípé wọ́n ń pọ́n ẹ̀sìn ti mùsùlùmí lé. Ibẹ̀ ni àwa, ibẹ̀ ni Jímọ̀ ó ti bá wa, ojú títì yẹn náà láà páàkì sí tá a fi kírun. Ojú títì náà ni gbogbo wa ó kúnlẹ̀ sí tá a ti máa kírun. Gbogbo àwọn tí kì í bá wa ṣe ẹlẹ́sìn wa, wọ́n páàkì títí ìgbà tá a bá tó kírun tán ni. Ẹlòmíì bóyá wọ́n fẹ́ lọ save life ni, nígbà wọn ò bá ríbi gbé mọ́tò gbà mọ́ ńkọ́, ẹ̀mí ẹni yẹn ó ti bọ́, tàbí kó nígbà wọn bá wá ṣe tán kó tó di pé wọn ó dọ̀ hospital, kẹ́mi ẹni yẹn ti bọ́. Ẹnìkan wá ní èmi ń ba mùsùlùmí, mo ń ba ẹ̀sìn mùsùlùmí jẹ́. Ọlọ́run ó dá ọ lẹ́jọ́, Ọlọ́run ó dá èmi náà lẹ́jọ́ lórí tí mo gbé dání. Ọlọ́run ó bá ń dá ìwọ tó o bá ti lérò wípé tí mò ń ṣe ò dáa, lórí pé mò ń correct àwọn àìṣedéédé tó wà nínú àwọn ẹ̀sìn àjòjì méjèèjì àti tiwa gan náà, lórí pé mò ń condemn ẹ̀. Tẹ bá rí nígbà tí mo fẹ́ sọ̀rọ̀ ńsìn, mi ò sọ̀rọ̀ bí ẹni tó gbèsè yìí àwọn oníṣẹ̀ṣe yìí ni mo ṣe sọ pé àwọn náà bá dẹ̀ máa lọ, àwọn náà bá dẹ̀ máa lọ. Ẹ̀ lẹ́yìn tí ìyẹn wá ṣẹlẹ̀, ẹ dákun, ẹ wá gbọ́ agbọ̀ràndùn ara àwọn ọ̀gá tí ẹ má ti jẹ́ ń fìyà. Ẹ jẹ́ kí n wá fi ìgbà tí àwọn oníṣẹ̀ṣe kan àti àwọn yẹn dájọ́ pàdé níbì kan, ẹ jẹ́ n fi tí wọ́n ṣe hàn yín. Ṣé ẹ rí gbogbo ohun téèyàn bá ń dà láyé, gbogbo ohun téèyàn bá rí kódà, wàláì, á máa bọ́lọ̀ níwájú ni.
Mo fẹ́ bí ìgbà tá a gbé àbọ̀dé láàrin ara wa. Ní ìgbà tá a ti jọ gba bọ̀dé láàrin ara wa.
Àwọn
Sọ fún yín sí pé owó tẹ́lẹ̀ sílẹ̀ ni wọ́n á fún yín ní.
Àwọn oníṣẹ̀ṣe ló sọ̀rọ̀, wọn láwọn fún wọn lówó tí wọ́n láwọn san yẹn.
A lè wá ní bọ́ọ̀lù náà sọ pé ìgbà tẹ̀lé wá wá.
Sáwọn lè lọ nu ṣọ́ọ̀ṣì lọ sílùú ẹ̀.
Ìgbà tẹ́ wá wá.
Ni wọ́n wà wá.
N tó lóògùn rè gbé ilé ẹ̀wà lọ́wọ́ ti tó wa.
Bá fẹ́ ní dání ní ìjẹ́ láàrin àwọn tá a jọ jẹ́ níṣẹ̀ṣe.
Àbí?
Ẹ tọrọ mi bá ta sílẹ̀ tí tó bá wù láti tẹ̀lé lòun náà.
Tó bá wù ú.
Ságídá fún sọ́ọ̀sì. Èrè sọ́nà gàlà. Ẹ tọrọ mi bá dẹ̀ tẹ̀lé tó ní. So ẹ̀yin tí ẹgbẹ́ ìyá wa àti gbogbo ẹ̀yin ọ̀gá wa ẹgbẹ́, ẹ jẹ́ ká ní kò nípa ìlú yìí. Mo ṣe gbọ́dọ̀ rí mi ò kí sọ̀rọ̀ ara tó bá ti sórí ajá ní orí ìkòkò tó ti sí. Bí nǹkan bá ti ṣẹlẹ̀ ìdìbò ló ti bẹ̀rẹ̀, àbúrò gbọ́dọ̀ ṣẹlẹ̀ látọ̀dọ̀ tiwa.
Ṣe gbọ́? Àwọn oníṣẹ̀ṣe ni o, àbúrò gbọ́dọ̀ ṣẹlẹ̀ lọ́dọ̀ táwọn. Ṣe gbọ́?
Oníṣẹ̀ṣe, àlàáfíà, ìrẹ́pọ̀, ìṣọ̀kan ìyàwó dúró lórí. Ètò Olódùmarè bá wá rán Olúbàdàn yẹ kí ó jẹ́. Ẹ jọ̀ọ́, ẹ má tó sí.
Ẹ mú rìsíìtì tẹ̀lé sanwó.
3,000 náà wọ́n ti ẹ̀sán.
Ọjọ́ ayọ̀ ọjà ayé kẹ́ máa lọ lọ́la.
Ẹ ṣé bàbá.
Ṣùgbọ́n tí àwọn àṣọlá àwọn adéwájú àti ìwọlé táwọn afẹ́fẹ́ àti
Ẹ láǹfààní ẹni sùúrù. Ìṣẹ̀ṣẹ̀ ní bíbá ìwọ ìṣẹ̀ṣẹ̀ kò ní pé wọ́n ṣẹ̀ máa sọ fún yàn. Pàtí gbọ́ yìí tó gbogbo wa, gbogbo ayé ló ní. Ṣùgbọ́n àlàáfíà wọn ní ká bá wá bíbá yìí. Tẹ́ ẹ bá fẹ́ wá sí wáàsí, bóyá ẹ fẹ́ ẹní nǹkan kan tẹ́ ẹ fẹ́ bí wá lè pé kájọ pé ọ̀rẹ́ sí inú gbó yìí, ẹ wà ẹ á lọ fi ìpàdé síbì kan. Ó ṣe pàtàkì ó ohun tí àwọn bá gbé dání mọ́ dáyàn lójú. Ẹ kó báíbù àti òbí àti ní òní ẹni ẹ fẹ́ báyìí mi bàbá Ọ̀ṣúnyẹmí Fájú ọmọ Fábọ̀dé fẹ́ bá mi sọ̀rọ̀ nínú báíbù, nínú náà wàá kó báíbù jáde, a lè jọ sọ̀rọ̀ bàtò ní jẹ́nu gbòyè. Kódà gáyìn ìfẹ́ ìtàwọn èèyàn kájọ fi báíbù náà lájọ fi bára wa sọ̀rọ̀ àní tí ìkọ́nù fàkàtà. Tó tẹ́ bá ti ráyè, mo mọ́ ráyè nǹkan báyìí. Àwa fún yín.
Àwọn ìgbọ̀nsẹ̀ tí Adébóyè bá wá sí lónìí.
Ẹgbó lórí burúkú. Ẹgbó lórí burúkú. Ah! Ó tá Adébóyè bá wá bí. Bàbá yẹn ń kàmù àwọn ọmọ ẹ̀. Wọ́n ń kàmù àwọn ọmọ wọn.
Bàbá wa Adébóyè tó bá wá bíbá ẹ̀, àwọn òní bá ń tẹ́ bá wà, àwọn òní bá wá bíbá ẹ̀. Kò lè wá bí. Tí wọ́n bá fẹ́ wá sọ̀rọ̀, wọ́n sọ lójú bara ni, kì í ṣe pé àbúrò wa ló gbọ́ báyìí. Ẹ mọ̀ pé ní kó tẹ́ wá ẹ̀ wá tọ́jà ni. Bàbá wọn ní ọpọlọ láti wọ́n sì tẹ̀lé àwọn ìlànà tó tẹ̀lé àwọn òbí wá bẹ̀rẹ̀ sí wáyé. Nígbà mi tẹ́ bá ti fẹ́ wá pé ẹ fẹ́ sọ̀rọ̀, pé ẹ fẹ́ jíṣẹ́ tó lòdì wá ní ẹ pè mí. 0803565.
Àbí ṣọ́ọ̀ṣì aláṣọ, ṣọ́ọ̀ṣì sẹ̀lẹ̀ nàbí kérúbù.
Omi omi omi.
Ẹ dákun, ẹ̀yin èèyàn mi, ẹ wo bí oníṣẹ̀ṣe ṣe fi ọpọlọ sọ̀rọ̀. Òpònú olórí dọ́ta kan tó ń béèrè pé ṣé tó bá ṣe bàbá Adébóyè ló wá bí, ṣe lè ṣe bẹ́yẹn fún un? Àwọn ọmọ yẹn fẹ́ sọ díjà bá yẹn tún kàmọ́ àwọn ọmọ ẹ̀ dáhùn. Ó wá sọ fún pé bàbá wa Adébóyè lọ́pọlọ, bàbá tiwa ní Adébóyè, àwọn lọ́pọlọ, báwọn bá wá bí, àwọn ò ní wá ṣerú ntẹ̀yìn wá ṣe yìí. Tó bá yá, ẹ ní àwọn oníṣẹ̀ṣe ní à ń condemn onígbàgbọ́, àwọn ní à ń condemn Muslim. Tí wọ́n bá sọ tí ò dáa lórí bàbá yẹn ní irú bí, kí lẹ́ ṣe? Táwọn ọmọ yẹn bá bẹ̀rẹ̀ sí ní ṣépè fún bàbá tẹ́ dárúkọ yẹn, kí lẹ́ ṣe? Ṣùgbọ́n àwọn mọ̀ pé ìṣẹ̀ṣe kọ́ wa bá a ṣe gbọ́dọ̀ tẹríba fágbà. Ìṣẹ̀ṣe kọ́ wa pé ẹni tí Elédùmarè bá ti gbéga, a gbọ́dọ̀ fà wálẹ̀, àfi tó bá fi ìwà fara rẹ̀ wálẹ̀ lókù. Torí tó bá fi ìwà fara ẹ̀ wálẹ̀ náà, àwọn èèyàn náà ni ó padà fà wálẹ̀, á jẹ́ pé wọ́n jíṣẹ́ Ọlọ́run nìyẹn. Now, àwọn olórí burúkú kan, ok, ẹ jẹ́ kí n tún fẹ́lẹ́ yìí náà. Ẹ má bínú, ẹ má bínú, ẹ má bínú. Ẹ jẹ́ kí n fi àáfàá wọn pátápátá, àwọn táwọn jẹ́ ọ̀gá tí wọ́n rán àwọn ọmọ wọn níṣẹ́, ẹ jẹ́ ká gbọ́ tiwọn.
Ní ẹ lágbára o. Tó bá yẹ pé níta sẹ́ni ẹ ní nǹkan kan kò sábà nínú àwọn agbára wẹ́wẹ́wẹ́ o. Ẹ ṣe pé funfun ní fúnra rẹ̀ ká dúró sonto ní o. Àìjẹ́ jẹ̀bi. Mọ́kàn fídíò kan go viral.
Ẹ dákun, ẹ dákun, mo máa tún dákun ní ìpadà. Ẹ dákun, mo máa dá padà.
Níta sẹ́ni.
Ẹ dákun, mo fẹ́ máa dá padà. Ṣé ẹ rí, mo fẹ́ kó yé wa dáadáa ni o, mo fẹ́ kó yé wa dáadáa. Olórí àwọn oníṣẹ̀ṣe lẹ gbọ́ tó àdírẹ́sì wọn ń bẹ̀ yẹn o. Ẹ rí pé ńgbà tán lọ tán làwọn ọmọ yẹn bẹ̀rẹ̀ sí ní kọrin bí orin ìṣẹ́gun, lórin tí wọ́n ń kọ yẹn nínú ìṣẹ̀ṣe, bí orin ìṣẹ́gun. Now, ẹ wá wò bí wọ́n ṣe pọ̀ tó yẹn. Tí wọ́n bá kán lu àwọn èèyàn bíi mẹ́rin tí ń lọ yẹn, ṣé wọn ní gbókùú èèyàn mẹ́rẹ̀ẹ̀rin ń bẹ̀ yẹn? Ṣùgbọ́n nígbà tí ẹni tó wá jẹ́ ara àwọn olùdarí ṣọ́ọ̀ṣì, ó dàbí pé ṣọ́ọ̀ṣì CAC ni, ara àwọn olùdarí wọn, bóyá zonal head wọn, nígbà tóun máa wá sọ̀rọ̀, ẹ̀yin ọmọ káàárọ̀ òjíire, ẹ dákun, ẹ bá mi gbọ́ ohun tó sọ. Ẹ jọ̀ọ́, ojú òní tiwa, ẹ bá mi gbọ́ nǹkan tó sọ.
Tó bá jẹ́ pé níta agbára ní ẹ lágbára o. Tó bá jẹ́ pé níta sẹ́ni ẹ ní nǹkan kan kò sábà nínú àwọn agbára wẹ́wẹ́wẹ́ o. Ẹ ṣe pé funfun ní fúnra rẹ̀ ká dúró sonto ní o. Àìjẹ́ jẹ̀bi. Mọ́kàn fídíò kan go viral.
Wọ́n jájẹ ẹbí.
Àwọn ẹ̀ka àjọ wa tí wọ́n wà ní Òṣogbo ni. Nítorí pé Ọlọ́run ní ń darí nínú ìpè yìí. Ọ̀gbẹ́ni Ọ̀ṣun Ifárímú Ifábọ̀dé àti bàbá Ẹlẹ́bùrú Ìbọn àti ọba Àtáọ̀jà, gẹ́gẹ́ bí ìròyìn tí wọ́n ẹ bá mi táàgì wọn náà. Àwọn ènìyàn yìí wọ́n gba ìtọ́ni, wọ́n dẹ̀ lọ ní ọ̀nà tó yẹ ká lọ. Wọn ò wá láti wá ba ojúbọ yín jẹ́. Kò ṣe tí ó wà sọ̀rọ̀ bá ìkòkò ọbẹ̀ yín jẹ́ ẹ̀ẹ́dẹ̀ mọ́lẹ̀ fúnra yín. Àwọn ìgbìmọ̀ ìjọba náà fún wọn ní àṣẹ láti wọlé. Èyí túmọ̀ sí wípé ẹ̀yin DSS, no matter who you are, we took permission according to report given to us. And we have evidence. Ni wọ́n bá èṣù tó ṣe pa adìẹ lórí ti bí ẹ̀. Ìrẹsọ́ ẹ̀mí Ọlọ́run púpọ̀ ń lọ ọbẹ̀. Nígbà yẹn kò sí ní ẹ̀ bẹ̀ pé ẹ sì gbowó, ìjọba gbowó. Wọ́n bá jẹ́ pé ẹ̀kọ́ bẹ̀ pé ẹ má ṣe dé bí o ní ẹ̀mí Yorùbá àkàndé. Ẹ pé ká má ṣe déwọ́. Wọ́n lè lọ kí ní bẹ́ẹ̀ jẹ̀bi tẹ̀ nínú yìí tí ìrẹsì Ọlọ́run lọ bẹ̀. Ìwọ ẹ kọ́lẹ́gbẹ̀ mo rò pé ẹ̀yin tí orí yín pé Ọlọ́run pẹ̀lú yín ẹ̀ ọ̀dà sáà. Sí tí Ọlọ́run dá tí ọ̀dọ̀ ọ̀pọ̀lọpọ̀ wọn ò bá bẹ̀ jẹ́. Wọ́n dẹ̀ sọ pé Olúwa máa lọ síbẹ̀.
That was the report they made. Definitely, when you collected the money, àwọn security ẹ kíkì ẹ pé olúwa ẹ̀gbọ́n asọ́mọ̀ mi ní àfihàn ọba Mọ̀dẹ́kẹ́ ọ̀tọ̀ ní ìránṣẹ́ Ọlọ́run kan tó sọ̀rọ̀ kì í ṣe mi. Ṣùgbọ́n torí pé ìkàkàn náà ni wọ́n ní mo pe èèyàn kan lájẹ. Wọ́n sì sọ ń bẹ̀ wípé dé nígbà pé èèyàn lájẹ́ náà jẹ́
Somebody a witch,
ẹ̀yẹ tẹ́mi jẹ́ Ọ̀sùn yẹ ìfarínú wá ní
I see the blood of witches. Mr. Osunyemi is
ọgbọ́n lọ́sùn ní ọgbọ́n lẹ́sùn náà o. Ọ̀rọ̀ tó jáde lẹ́nu rẹ̀ ni pé kò sí kú. Wọ́n ní kò kú, ó ní kò sí ìgbà tó sọ. Ìyẹn ni pé kò sí kú yẹn mi pé ọ̀pọ̀ ní ti kú. Ibẹ̀ lọ́dẹ̀ bò mẹ́ kò sí kú lọ́sọ̀. Nígbà tẹ bá fẹjọ́ sùn jọba tán, àwọn DSS ti pè. Gbogbo wọn ti pè é ti rìpọ́ọ̀tù. Fúnra yín, ẹ wá lẹ́yìn wá lọ́ndà Ifáyẹmí ẹlẹ́kùn pẹ̀lú ọ̀dà Àtáọ̀jà Òṣogbo. Ẹ wá lọ sí ẹ̀ka àjọ ẹ̀ ń lọ pàjá bẹ̀. Àwọn sẹ́yìn sanwó ẹ̀ tó wọlé. Ẹgbẹ̀rún ajá tẹ́ ẹ pọ̀ ní nǹkan kan ṣe pẹ̀lú tàwọn. Ẹ̀ka dàda ní ẹ kó gbogbo kínní ẹ lára wọn. Àwọn tó ẹ bẹ̀rẹ̀ sí í kó ìkíní fáwọn pásọ̀.
Some of them Touching the
Ẹ bá gbogbo nǹkan jẹ́. Èmi wò pé sọ pé Ọlọ́run yín lè lọ́jọ́ ìpínlẹ̀ àwọn polisi. Ìgbéyìí sí lọ police station yẹn.
And because you have
Sínú church. Ẹ̀ka dà wá. Ìgbà tí ó tẹ̀sẹ̀ ń bá mi sọ agbẹjọ́rò ń bá mi sọ.
Why don't you do that?
Èyí ni ẹ gbọ́ látẹnu àpáṣọ. These are the clips. Fídíò rẹ̀. Gbogbo èyí tẹ́ ẹ pẹ́lú ayé lọ́jọ̀gbọ́n. Tẹ́ ẹ máa travel. Gẹ́gẹ́ bí ti ọmọọba kìíní sọ nínú fídíò kan sẹ́yìn sí mi. Oṣù àwọn ọjà. Ó ti sọ pé sùn ọjà. Ó tún wá rán èèyàn lọ́kọ́ lọ fún àjà. Ṣé ìwọ lọ ń jẹ́ àfẹ́sùn báyìí? Ìwọ lọ pé sùn ọjà náà. Ìwọ wọ̀rí èso ọjà. Ìwọ náà ló tún rán àwọn èèyàn pẹ̀lú àwọn pẹ̀lú ẹ̀ẹ́dẹ̀ bí adé lórílẹ̀ ẹ̀dẹ̀ wáì. Ẹ̀ẹ́dẹ̀ gbé orí ẹ̀ gbogbo ẹ̀ bẹ́ẹ̀ ṣe bẹ́ẹ̀ lọ. Ẹ̀ ṣe gbé àti àwọn ọ̀kẹ́ àmọ́ ìtẹ́ ìjọ wa. Èyí tẹ́ bí ajá ló ń sẹ̀lẹ̀ bẹ́ẹ̀ yẹn rèé. Mo rò pé àwọn DSS ẹ lọ sọ.
The link says that you have reported.
Ẹ dákun, ta lọ lọ́pọlọ nínú àwọn méjèèjì? Ṣé olùdarí àwọn oníṣẹ̀ṣe yẹn lọ lọ́pọlọ ni àbẹ́lẹ̀ yìí? Ẹ dákun, kí ló kan bàbá Yẹmí Ẹlẹ́bùìbọn nínú ọ̀rọ̀ yìí? Kí ló kan bàbá wa Àtáọ̀jà Òṣogbo, ẹni tó jẹ́ pé ẹni tí gbogbo ìlú Òṣogbo àti environment ẹ̀ ń wárí fún nìyẹn? Ẹ dákun, àti bàbá wa tí ó jẹ́ wípé wọ́n máa ń pẹ̀tù sí nǹkan láyé ni. Gbogbo ayé ló mọ̀ pé bàbá Yẹmí Ẹlẹ́bùìbọn, wọ́n máa ń pẹ̀tù sí nǹkan láyé ni. Ẹ dákun, kí ló wá? Ó dá mi lójú pé ká ní à lọ fọ̀rọ̀ yẹn lọ bàbá, káwọn tó lọ yẹn tó lọ, wà láì wọn ò ní lọ. Mo fi Ọlọ́run Elédùmarè búra, bàbá ò fẹ́ wàhálà rárá. Ẹ dákun, ẹ wo lórí burúkú yẹn tí ń pariwo bàbá yẹn. Ṣé bàbá yẹn náà bímọ sínú àwọn ọmọ rẹ̀ ó dùn bẹ́ẹ̀ yẹn? Ẹ wo irọ́, ẹ wo irọ́ olórí burúkú tí eléyìí ń pa. Ẹ dẹ̀ máa parọ́, ẹ fúnra ara yín náà lẹ́ẹ̀ máa jára yín. Ó ní wọ́n kàdá wá. Ẹ̀yin èèyàn, ṣe bẹ́ẹ̀ wo fídíò yìí lẹ́yìn àdá tí wọ́n mú tán fi gé ajá yẹn tẹ́nìkan mú dání. Ẹ dákun, ta ni wọ́n fàdá threatening nínú ṣọ́ọ̀ṣì tí gbogbo wa rí yẹn? Nínú ẹ sára àwọn èèyàn bẹ́ẹ̀, ta lẹ rí tí wọ́n fi àdá threatening? Nítorí pé wọn ò bá ẹni tó wá ṣiṣẹ́ aburú yẹn gangan, wọn kò sẹ́nì kankan tí wọ́n bá jà ń bẹ̀. Wọ́n kàn sọ̀rọ̀ tán fẹ́ sọ, wọ́n bẹ́ orí ajá, wọ́n dẹ̀ ró sí orí ibi tí wọ́n fẹ́ ró sí, gbogbo orí pẹpẹ wọ́n ro ẹ̀jẹ̀ rẹ̀ sí, gbogbo aago wọ́n ro ẹ̀jẹ̀ rẹ̀ sí. Ta ló fà á? Ta ló fà á? Àwa wí tàwí, wọ́n làwọn sanwó fúnjọba. Ah, ìjọba ìpínlẹ̀ Ọ̀ṣun, ah, gbogbo owó tẹ̀ sí ń gbà yìí náà kò kájú ìlú. ₦300,000, 300 tán làwọn san, òun náà ni wọ́n ti 3,000 tán làwọn san, òun náà ni wọ́n ti dá padà fún wọn yẹn, ní olórí àwọn oníṣẹ̀ṣe yẹn ti dá padà fún wọn yẹn. Tí kò bá wá jẹ́ pé ẹnu olórí oníṣẹ̀ṣe yẹn ká gbogbo àwọn ọmọ rẹpẹtẹ yẹn, kí lẹ rò pé ó lè ṣẹlẹ̀ irú ibẹ̀ yẹn láfítà tán tó ti dá owó yẹn padà fún wọn tán? Tèmi bá wá sọ̀rọ̀, wọn á ní ó ti di oníṣẹ̀ṣe. Gbogbo ń tẹ́ ẹ bá rí, ẹ pè mí bẹ́ẹ̀, pè mí lóníṣẹ̀ṣe. Oníṣẹ̀ṣe ni mí, oníṣẹ̀ṣe làwọn bàbá wa. Èmi ò dẹ̀ ní yọra mi kúrò ní lineage yẹn. Gbogbo olórí burúkú tó bá fẹ́ yọra ẹ̀ lè máa yọra ẹ̀, èmi yọra mi kò mẹ́ẹ̀. Now, ẹ wo, ó wá ń dárúkọ ọrú bàbá Adébóyè. Ah, àwọn olórí burúkú kan.
Wọ́n ní olórí burúkú tí ó ń bá mi sọ̀rọ̀ lórí last video yẹn, ó ní èmi yìí sọ̀rọ̀ àwọn Christian. Ẹ dákun torí Ọlọ́run, yẹn tẹ́ jẹ́ olólùfẹ́ mi, ẹ̀mí ìlú lẹ gbọ́ tí mo ti ta sí bàbá yẹn rí pẹ̀lú bó Ọlọ́run ṣe dá bó Ọlọ́run ṣe gbé bàbá yẹn tó. Ó tó ẹ̀mí lò tí mo ti sọ̀rọ̀ wọn lórí fídíò. Kì í ṣe ẹ̀ márùn mọ́, kì í ṣe ẹ̀ márùn mọ́. Àwọn ọ̀pọ̀lọpọ̀ Christian, àwọn kan wà, kò síbi tí àwọn aláburú yẹn ò sí, wọ́n pọ̀ jura wọn lọ ni. Àwọn míì, àwọn kan wà tó jẹ́ pé wọ́n pè mí láti Redeem lọ́dọ̀ wọn bẹ̀rẹ̀ pé bàbá, ọ̀pọ̀lọpọ̀ nǹkan tẹ́ ẹ sọ yẹn ẹ mọ̀ díẹ̀ ni, ẹ dákun, ẹ jẹ́ kí n ṣàlàyé fún yín, tẹ́ bá gbà mí láàyè tí màá gbà wọ́n láàyè. Ọ̀dọ́ mo tún lè rí nǹkan tó ń sọ yẹn náà fault, mo máa ń rí ọ̀pọ̀lọpọ̀ fault pé nítorí pé ó rí bẹ́yẹ, kò yẹ kó rí bẹ́yẹ. Ẹ wá wo ohun tí wèrè yìí wí pé tó bá jẹ́ bàbá Adébóyè lọ́wọ́ lẹ́rí bí sẹ́ẹ̀ lè ṣe bẹ́ẹ̀ fún. Ẹ gbọ́ èsì tí wọ́n fún un. Ibi tẹ́ ẹ̀ ti mọ̀ ìyàtọ̀ láàrin àwọn oníṣẹ̀ṣe gidi àti àwọn pásítọ̀ gidi tàbí àwọn àáfàá gidi nìyẹn. Ẹ má ever rule out, àwọn àáfàá gidi wà, àwọn Christian gidi wà, láwọn Christian gidi wà. Ṣé bọ́n Christian àti àáfàá yìí náà làbá àwọn bàbá wa bá gbé kan tó bí àwa sílé ayé? Wọ́n fààyè gbà wọ́n ni, wọ́n fààyè gbà wọ́n ni. Ṣé a máa ń wá ń bára ẹni tán ká dẹ̀ fara ẹni tán ya? Now, mo máa ń sọ fún yín, a ní láti ṣọ́ra. Ẹ jẹ́ kí n fi ọ̀rọ̀ ẹ̀yin alábíàmọ́, Ọlọ́run ò ní jẹ́ kí ọmọ yín bọ́ sọ́wọ́ alágbèédá àwọn pásítọ̀ o, àwọn pásítọ̀ oró, àwọn pásítọ̀ bànújẹ́. Ọlọ́run ò ní jẹ́ kọ́mọ yín bọ́ sọ́wọ́ wọn o. Ẹ dákun, ẹ listen, ẹ gbọ́ nǹkan tó ṣẹlẹ̀ sí ọmọbìnrin yìí.
Ẹ jọ̀ọ́, ẹ gbà mí o, ẹ ọmọ Nàìjíríà, ẹ gbà mí o. Mumsy mi mú mi lọ sí church kan ní Olówóòrà, the Evangelical Church of Jah ní Olówóòrà, number 2/4 Olówóòrà Street, lọ́dọ̀ alàgbà àwọn Bishop Elijah Kórèdé Ọbádíkà. Ibẹ̀ ló mú mi lọ. Gbàdá dẹ̀ débẹ̀, gbà tó máa pray, tó máa sọ̀rọ̀, ó ní pé èmi ni mò ń ṣe mummy mi. Ó dẹ̀ ní pé kí n má worry, pé kí n padà wá, ní pé mi fara mi kí n padà, pé kí mọ̀ ẹ́ má tẹ̀lé mi wọ́n, pé kí n padà, pé kí n wá gba nǹkan kan, pé everything máa wà okay. Gbà tí mo dẹ̀ padà lọ, ó dẹ̀ fún mi ní, kò tiẹ̀ pé ó kọ̀ fún mi ní powder kan báyìí pé kí n mú lọlé, pé tí bá ti mú lọlé, pé nǹkan tí pé kí n fi sábẹ́ bed, abẹ́ pillow, pé nǹkan tí bá ti rí kí wá sọ fún òun. I didn't see anything, mi ò rí nǹkan kan. Mo ṣáà mọ̀, what I know is that pé ọjọ́ kẹta tí mo kó gbogbo ẹrù mi lé nìyẹn, tí mo di èrò church yẹn, mo bẹ̀rẹ̀ sí ní sùn sí church yẹn, bẹ̀rẹ̀ sí ní gbé church yẹn. So ó dẹ̀ máa ń bá mi ní fun every every night. Láti ìgbà tí mo ti dé church yẹn, ó ti bá mi ní fun. Kò dẹ̀ nílé tó ń gbé, inú mọ́tò ẹ̀ níta ló ti máa ń bá mi ní fun. So along the line, bí oyún ṣe dé nìyẹn. Ó wá sọ fún mi pé oyún ti dé o, ní pé kí n máa lọ sí, pé ibi tí bá mọ̀ pé mo lè lọ, pé kí n máa lọ sí bí Ìbàdàn, kí o ti bá lọ́rẹ̀ẹ́ sí. Mo ní Ìbàdàn mo lọ́rẹ̀ẹ́ sí. Ó ní pé kí n máa lọ Ìbàdàn, pé mi lè gbọdọ̀ sọ fún parent family mi kankan, bí a compound family, bí extended, bóyá kí n má tẹ̀ sọ fún family mi kankan, pé message sọ pé kí family mi máa mọ̀ nípa ẹ̀, kí family tiẹ̀ náà kọ́ máa mọ̀ sí, kí n máa lọ sí ọ̀dọ̀ àwọn ọ̀rẹ́ mi nìbàdàn. Gbàgbé lọ́dọ̀ àwọn ọ̀rẹ́ mi during that time, March 9, àti mo débẹ̀, ó ní pé after 2 weeks, pé tí bá dé after 2 weeks, ní kò máa gba ilé fún mi. Àti mo dẹ̀ débẹ̀, after 2 weeks kò gba ilé fún mi, a month kò gba ilé fún mi. During that time, during time tí mo lọ, it was March 9, so gbogbo March, April yẹn, bí kòrò ṣe dé nìyẹn. So àwọn ọmọ ìṣáà pé àwọn lọlé, ọ̀rẹ́ mi gbà wọ́n lọlé, pé èmi ń kọ́ ní kó má worry, pé tí n bá ti fẹ́ move lọ sí apartment tí n fẹ́ gbà, pé màá bá wọn drop key fún àwọn neighbor. For good 5 months kò gba ilé yẹn. Màá tún pè pé á wà pé èmi nìkan mo wà ní gbónú ilé yìí, pé kò sí anybody níbẹ̀. Ó ní kí n má worry, kí n má worry, kí n má worry, kó o máa gbà tí mo rí fi pé 7 months tó pé èmi nìkan ni mò ń gbé bẹ̀. Wọ́n sọ fún mi pé òun máa pe uncle òun kan, daddy òun tó wà ní Ìbàdàn, pé òun máa pè, pé òun máa sọ fún mi pé kí n lọ sọ́dọ̀ daddy òun. Kò ṣáà gbà tó ṣáà pé daddy ẹ̀, kò later fún mi ní nọ́mbà ẹ̀, kò pè mí o. Bóyá ti kọ́ bí 8 months yẹn, bó ṣe wá nìyẹn, ṣe wá sílé tí mò ń gbé nìyẹn. Ó pè mí pé òun fẹ́ wá lẹ́ni, pé kó wá, pé wá nìyẹn, pé wá gbé mi kúrò ní ilé yẹn, pé gbé mi lọ sọ́dọ̀ daddy ẹ̀.
Ní side Challenge.
Ọ̀rọ̀ pásítọ̀ ni ń sọ o, pásítọ̀ ni o.
Wọ́n débẹ̀, ilé tó fi mí sí kò jọ ilé adìyẹ, ilé kan báyìí, one room ibẹ̀ ṣáà ni wọ́n fi mí sí nínú oyún síbẹ̀. Òun dẹ̀ drive ó lọ. So wọ́n á wá pé ibo ni ibà tó fi mí sí, mi ṣáà really understand. Àfi mo ṣáà ń bá lọ bẹ́ẹ̀, mo ń bá lọ bẹ́ẹ̀ tí yẹn ṣáà fi wọ 9 months. Ní 9 months ibẹ̀ mo ti wá bímọ. Àti máa bímọ, àyẹ́ pé ejò wà ní inú ilé yẹn, bí wọ́n sin ejò síbẹ̀ ni mo tẹ̀ ṣáà rí ejò. Ìgbà tí mo bímọ tán ni mo rí ejò nínú ilé yẹn. Ejò yẹn tóbi gan. Tó kọ́ bíi tó 12 bí mo ṣe lajú tí mo ṣe rí ni pé mo ṣáà pariwo síta. So máa yẹn wá wá, bàbá fámúsì tó fi mí sọ̀dọ̀ ẹ̀ yẹn. Àti bàbá yẹn wá dé, wá ní pé sọ pé mo rí ejò ní ejò ńlá. Wá náà gbé à ojú kankan tẹ́jò yẹn máa ṣe fún mi ní pé ejò yẹn wà kan tó pé ó máa jẹ ni. Ṣe lè gbà pé èmo lè gbé ìgbà yẹn pé ní ejò dé pé mo lè gbé bí ó yà ní pé wọ́n rí pé àwọn máa pa. Wọ́n ṣàpá ejò yẹn ní alẹ́ ọjọ́ yẹn. Òtútù pé 2 weeks again, mo ló ṣe rí scorpion yẹn. So ẹ̀rù tí wàá ń bà mí, máa ń sọ fún mi pé ok, ní ìsìn tí mo tẹ̀ tí wàá bímọ báyìí, pé ẹ jẹ́ kí n máa padà lọ sí Èkó padà. Wọ́n á ní pé kí n má worry, ní pé mo máa padà lọ, máa padà lọ, máa padà lọ, sọ fún mi. Wọ́n á pe Èlíjà tó fún mi lóyún ní Èkó náà pé bí mo ti bímọ tán, kí mo fẹ́ máa ṣe mẹ́ pé àwọn family mi wọ́n pè mí, ó ní kí n má gbé kọ́ wọn, pé bẹ́ẹ̀ pé kí n má gbé, pé tí n bá gbé ní pé mo máa kú, àbọ̀mọ́ máa kú, pé kí n má gbé kọ́ wọn. Mi ò gbé kọ́ wọn. Wọ́n á sọ fún mi pé ọmọdé ti ń lọ 2 months, pé jẹ́ kí n máa lọ sí Èkó. Ó ní pé tí mo bá lọ sí Èkó, tójú mi bá rí, kí n fara mọ́, ní pé tèmi bá dé Èkó, ní pé èmi àti mọ́mì mi a máa sáré wò, ẹsẹ̀ wa ò ní balẹ̀, pé ẹnìkan ló máa lọ sínú àwọn méjèèjì. Tó gbóyè ṣáà ń dẹ́rù bà mí, mi ò lè lọ. 3 months máa pàlọ́ àdìkan bíi 3 to 4 months, pàlọ́ àdìkan bíi 3 to 4 months, wọ́n lọ bá bàbá fáwọn sọ pé, "Sà, èmi fẹ́ máa lọ sí Èkó, pé mo ti bímọ tán, ìgbà yìí kò mí pàtọ́jú ojú mi ti ká, ìgbà ojú mi ti ká, mi mọ̀, mi ti mọ̀ pé mo ti bímọ." Bọ̀ mo á rò pé pé kí ló ṣẹlẹ̀ ibi tí mo wà yìí, pé kò yé mi.
Ó ṣe àmọ́ pé òun bímọ nígbà yẹn.
Tó mo á sọ fún un pé èmi fẹ́ máa lọlé o. Wọ́n wá ní pé kí n má kí n sùn, pé kí n má sọ di ariwo, pé kí n sùn bá dọjọ́ kejì, pé tí bá ti ready kí n sọ. Ìgbà tí wọ́n pack bag, wọ́n sọ pé mo sọ wọ́n ní kí n kúnlẹ̀ káwọn gbàdúrà fún mi. Bọ́ èkún bọ́ mo ìkúnlẹ̀ mi lọ́wọ́ ní kí n gbómi, kí n lọ bomi sínú bucket, tí àbò sínú bucket wa, omi yẹn pray sí, wọ́n gbàdúrà fún mi. Wọ́n ní kí n lọ fomi yẹn wẹ̀, kí n dẹ̀ tún mú nú ẹ̀. Bí mo ṣe mu omi yẹn tán báyìí, ẹrù tí mo ti kó bí mo ti ń lọ, mo ṣáà kó gbogbo ẹ̀ padà sílé, mi ò mọ anything mọ́. So bó ṣe máa ń rí pé ó máa ń ṣe àwọn bíi kí n máa rí àwọn igbá, kí n máa rí kó máa gún odó lóru, kí n máa gbóhùn gbé ọmọ kókó, àyà mi ń já, kí ló ń ṣe bẹ́ẹ̀? Ó ṣáà máa gún mi bí ọmọ yẹn ló ń gún ni, wọ́n máa gún odó, wọ́n máa gún odó. Mo ṣáà tún pé mọ̀ mi dáná, mo sọ mo sọ tún wọ́n sọ pé à ẹgbẹ́ máa lọ sẹ́kọ̀ọ́. Wọ́n ní kí n ní sùúrù sẹ́ pé tó bá ti di tó yẹn bá ti pé one year, ní kí màmá lọ. Mo ní one year kẹ̀, ní pé kí ni mò ń ṣe ìgbà in the first place, what am I doing here? Wọ́n ní kí ṣáà ní sùúrù. Wọ́n sọ pé kí n tún kúnlẹ̀, pé káwọn gbàdúrà fún mi. Mo ṣe gbà pé gbàdúrà kẹ̀, pé wọ́n yà ní kí n kúnlẹ̀, pé bá pé mo ti ready lóòótọ́, pé ọkọ mi ti ṣí láti máa lọ, kí n kúnlẹ̀. Mo bá kúnlẹ̀ gbàdúrà fún the same process náà tó mi àtẹ́bí tí mo tún ṣe mọ́ mi nìyẹn. Mo tún ṣe gbàgbé pé mò ń lọ. So gbogbo àwọn kọ́bẹ̀ bí kọ́ wọ́n tún wọ́n ọdún bẹ́ẹ̀ tí wọ́n fẹ́ wẹ̀, wọ́n máa fi apẹ̀rẹ̀ tòmátò, wọ́n máa fi wẹ̀, wọ́n máa gbé igbá kiri ẹ̀jẹ̀. Mo ká ẹ̀jẹ̀ nínú igbá lábẹ́ desk wọn. Ṣùgbọ́n àwọn ẹ̀yà mi ń já. Tó wá ní ọmọ wọn kan tó wá wá lọ́jọ́ kan, ìyẹn wá sọ fún mi, ìyẹn wá ṣàsùnbẹ̀ fún 2 days. Ìyẹn wá rí mi, ó wá sọ fún mi pé tí bá like ara mi, tí bá mọ̀ pé mo like ara mi, pé kí n kúrò nínú ilé very early tomorrow, lọ́jọ́ kejì, nǹkan bíi 5, pé even though balẹ̀ gan, kí n má sùn mọ́jú, pé gbẹ̀rẹ̀ sí ní park ẹ̀ ń bá nǹkan bíi 5, kí n ti gbẹ́rù mi, pé kí n má tiẹ̀ jẹ́ kọ́ mọ̀, pé kí n ti máa lọ sí Èkó, pé tí n bá ti dé Èkó, pé because ìgbà tí mo lóyún, wọ́n wá sí Èkó, wọ́n wá rí mummy mi pé àwọn làwọn fún mi lóyún o. Mummy wa ní pé ọkọ ẹ̀ ń kọ́? Wọ́n wá ní, wọ́n ní àwọn ní bàbá ọkọ. Wọ́n wá ní pé ọkọ ń kọ́? Wọ́n wá ní pé ọkọ ẹ̀ wà ní Kenya. Wọ́n wá ní òkè pé ṣáà àwọn lè ní nọ́mbà pé àbíkẹ́ sọ fún pé ó pe àwọn. Wọ́n ní no, pé kọ́ máa worry, pé ọjọ́ tó bá ti pè, àwọn máa sọ, àwọn máa gba nọ́mbà ẹ̀. Wọ́n ṣáà sọ̀rọ̀ yẹn, wọn ò fún mummy mi nọ́mbà, pé àbọ̀ kọ́ fún àwọn ní nọ́mbà tàwọn, mummy máa gba nọ́mbà títí wọn. Sọ pé so that àwọn máa mọ̀ pé ọ̀dọ̀ wọn ni ọmọ àwọn wà. Ìgbà tí mo wá kúrò ní ń bẹ́ kúrò ní Ìbàdàn, tó bá sọ pé kí n lọ yẹn, wọ́n ní pé tí n bá ti dé Èkó, pé kí n má lọ sọ́dọ̀ mummy mi o, ní pé kí n lọ sí ibòmíì, ọ̀dọ̀ ọ̀rẹ́ mi kan. Nígbà tí mummy mi bá ti pé kí wá pa fóònù, pé tí mummy mi bá ti pè mí, tó bá ti reach mi, wọ́n á pe daddy ẹ̀. Pé so daddy bá sọ pé àwọn ò rí mi, pé kó mú ọlọ́pàá wá látÈkó kó wá fi gbé daddy ẹ̀, pé because òun mọ àwọn iṣẹ́ ibi tí daddy ẹ̀ ti ṣe, pé tó bá ti gbé daddy ẹ̀, wọ́n máa wá ibi tí mo wà jáde. Bí mo ṣe di èrò Èkó nìyẹn o.
But ní ìsìn, ọwọ́ ń wá mi kiri báyìí sí, àti bàbá yẹn àtẹni tó fún mi lóyún ní Èkó, bàbá Fámilúsì àti Elijah Akórèdé Ọbájíkà, ó ń wá mi kiri ń sìn pé òun fẹ́ gbàdúrà dẹ́kọ̀ọ́. Mo ti gbọ́ àwọn nǹkan tó ti ṣe gẹ́ẹ̀kan ìgbà tẹ́mi kúrò níbẹ̀, ó ní gẹ́ẹ̀kan náà tó fún lóyún, bíbí ẹ̀ náà ṣe lọ nìyẹn, ní pé kò tiẹ̀ wá, wọn ò rí òkú ẹ̀, wọn ò rí àyè ẹ̀. Ìyẹn náà gbà tẹ́mi mọ́ lọ́kùnrin, àwọn bímọ November yẹn yẹ ni ìyẹn ló máa pè ní church yẹn. Ìyẹn náà lọ, wọn ò rí yẹn náà. Ṣíjú tó fún lóyún náà, gẹ́ẹ̀kan náà wà ní church yẹn náà, ìyẹn náà ṣíjú. Ó sọ fún yẹn pé gbà tí yẹn ló sọ fún yẹn pé kí yẹn kúrò ní church yẹn, pé kóun náà lọ fara rẹ̀. Ìyẹn ò lọ. Ìyẹn oyún ẹ̀ ó bá ẹ̀ tẹ̀tẹ̀ ń pọ̀ ẹ̀jẹ̀ lẹ́nu àti gbogbo oyún ẹ̀ bàjẹ́. Ó wá di ìsìn, èmi lọ́wọ́ ń wá kiri ń sìn. Àjọ̀dún wọn dẹ̀ ti súnmọ́, àjọ̀dún ẹ̀ April 18. Èmi dẹ̀ kọ́ nìkan ni mo bímọ, mímọ kan tó fẹ́ fọmọ mi ṣe. Àwọn tó bímọ náà wà ní church yẹn náà, àwọn tọ́jọ́ wà ní church yẹn náà, àwọn ìyàwó ilé tó wà bẹ̀ tó ti ábọ̀ wọn, tó ti bímọ fún wọn náà wà níbẹ̀. Mímọ kan tó fẹ́ fọmọ mi ṣe tí mo ṣe, mo sá fún wọn nìbàdàn, mo ní dẹ́kun náà tó ń wá mi kiri. Wọ́n fọlọ́pàá wá fi arrest mọ́ èmi ní last month, ní month yìí wọ́n tún wá ìgbé èní eléyìí náà again, wọ́n tún wá arrest wọn pé tọ́ba ti rí mi, tọ́ba ti rí ọmọ, pé wọ́n ní fi mọ́ èmi sílẹ̀. Ẹ jọ̀ọ́, ẹ gbà mí o, nǹkan tó fẹ́ fi mi àtọmọ mi ṣe o. Àjọ̀dún wọn ti súnmọ́ lé, oníṣẹ́ ibi ni wọ́n o. Ẹ jọ̀ọ́, ẹ gbà mí o, ẹ ṣàánú mi o.
Ah, ah. Ìyá tí kì í ṣe wípé ẹ lọ san dáórì fún, ìyá tí ó ti dààmú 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 lórí wọn ń wá ọmọ yìí, ẹ wá tún lọ fi ọlọ́pàá, ẹ tún lọ fọlọ́pàá gbé màmá yẹn. Ah, ṣé tó bá jẹ́ pé ọlọ́pàá náà dẹ̀ ń tẹ̀lé wọn tán lọ ń gbérù ìyá yẹn, ṣé ọlọ́pàá yẹn ṣé ẹ dẹ̀ ṣe dáadáa? Ṣé ẹ dẹ̀ béèrè pé ṣé wọ́n fẹ́ níṣu lọ́kà lọ́wọ́ ìyá yẹn ni? Bí wọ́n bá fẹ́ lóṣù lọ́kà lọ́wọ́ ìyá yẹn, ṣé ìyá ló yẹ kẹ́ ẹ lọ rèé gbé tọ́mọ bá bínú kúrò lọ́dọ̀ ọkọ ẹ̀? Ṣé kì í ṣe adọ́ọ̀tì lọ́mọ yẹn ni? Tó bá yá, wọ́n máa bú ẹ̀yin ọlọ́pàá, gbogbo àwọn tó ń ṣe dáadáa á máa bú wọn, inú wọn máa bàjẹ́. Bó o láṣẹ yọ ipò yín yìí náà kúrò lára àlìkámà tá a fi mọ̀ pé àwọn ọlọ́pàá gidi ló kù? Ṣé iṣẹ́ gidi lọ́lọ́pàá ṣe yẹn? Ẹ wò ó, ní tèmi sáwà fẹ́ pèsè ni gómìnà Èkó, ẹ dákun, ẹ bá ń ta gómìnà Èkó lólobó, ẹ jọ̀ọ́, torí Ọlọ́run, gbogbo ẹnikẹ́ni tó bá rí fídíò yìí, ẹ dákun, ẹ bá wa kán bá wa trace ọmọ yìí. Ìbàdàn lèmi wà, Èkó ni ọmọ yìí lòun wà báyìí. Kán bá wa trace ọmọ yìí, kán dẹ̀ bá wa ẹ ṣe rí pé ó dárúkọ ṣọ́ọ̀ṣì wọn, ó dárúkọ ẹni olórí ìjọ yẹn, ó dárúkọ bàbá ọkọ rẹ̀ tó wà nìbàdàn, ó dárúkọ àdúgbò wọn, ó dárúkọ ilé wọn. That is enough fún wọn láti trace ẹ̀. Ó dẹ̀ sọ wípé April tá a máa mú yìí ni wọ́n fẹ́ ṣe àjọ̀dún wọn. Gbogbo àwọn ọ̀rọ̀ tí ọmọbìnrin yìí sọ ni ló tọ́ka ṣe ìtọpinpin rẹ̀. Tá a bá ṣètọpinpin rẹ̀, ká tiẹ̀ ní àwọn tó ti kú, tó ti pa, ó ti pa wọ́n, ó ti dá wọn lóró ná. Nígbà tí ọwọ́ ṣìnkún ìjọba bá tẹ̀ ẹ́, kò tún ní lè máa dá àwọn ọ̀pọ̀lọpọ̀ àwọn èèyàn míì lóró mọ́. N táwa wà fún nìyẹn, n táwa wà fún nìyẹn. Mi ò wá kú nítorí ọ̀rọ̀ ẹ̀sìn, mi ò wá para mi nítorí ọ̀rọ̀ ẹ̀sìn kan. Gbogbo ẹlẹ́sìn tó bá ti ṣe dáadáa, èèyàn tèmi ni. Ìwọ tó o bá ti ṣe dáadáa, olórí burúkú alákatakítí ni ẹ́, ń sì máa sọ̀rọ̀ yín láéláé ni. Ẹ̀sìn àjòjì ní ẹ̀sìn méjèèjì. Olórí burúkú tí ń bá mi ágìw yẹn, ẹ̀sìn àjòjì ní ẹ̀sìn méjèèjì o. Àtẹ̀sìn Kírísítẹ́nì, àtẹ̀sìn mùsùlùmí, kò sí kankan tí kì í ṣe àjòjì inú ẹ̀. Nítorí bá wù kálukú yín, ẹ lè sọ lórí ìyẹn. Problem gbèsè ayé yín nìyẹn. Èèyàn mi, kò ní jù báyìí lọ. Ọlọ́run máa fi sọ ẹ̀sọ́ wa o.